Ọkùnrin ló bí ní àbóbìnrin?
Ọkùnrin.
Mom, who's my dad among the two of you?
Àmúrò wàhálà rẹ pọ̀.
Mo ní à ń ṣe program aláboyún ní church.
Ṣé yìí ṣàbíamọ rí ni?
Sọ mí dìjọba management. Óre lórí ẹmu bí ọ̀tà àbọ̀ káàkiri bí very dark man.
Àdúrú mi bí mo ṣe tó kí má ì tí lọ́mọ.
Èmi odindi Bíbélì. Kí ni mo fẹ́ máa preach fáwọn èèyàn nígbà tó bá bá mi nílé òrìṣà?
Ó ṣe rírì. Tó bá jẹ́ pé lóòótọ́ wọn bí mi sídìí rẹ ni, tó náà bá bí ẹgbẹ̀rún ọmọ láyé kò ní kú.
Ẹ wo àti ọdún tí mo ti wà nílé ọkọ. Ó wá jàjà fún mi ní ẹyọ kan, ó wá ṣe lábìkú. Ọlọ́mọ ló láyé.
Ẹsẹ̀ báyìí kò ló sọ fún ẹ wípé ọlọ́mọ ló láyé.
Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Nígbà bá sọ fún ọ pé nǹkan tó ń fẹ́ rè, ṣé kọ́ lọ lókèjì kọ́ lọ sọ nǹkan tó fẹ́ fún ọ bẹ́ẹ̀?
Bí ò rẹ́ ní ọmọ tẹ̀yìn, àbíyè ní kí tí wọ́n jẹ́ o.
Mo ní bí ọba lọ́wọ́ ayé nú omi ò gbọ́dọ̀ kóró lẹ́nu.
Bóyá kẹ́ tún nǹkan tẹ́ ẹ̀ ń wò yìí wò.
Aṣọ ẹ̀jẹ̀ ń bẹ ń di òṣèré tó sì jẹ́ pé wọ́n lọ mú débẹ̀.